أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ kẹ́gẹ́ fana Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ìbéèrè tí oníbéèrè béèrè pé ìjó lẹ́tọ̀ọ́ kí ọkùnrin tó jẹ́ mùsùlùmí kó dànù sí kí irun náà kó kún, àti jẹ́ kókó yé wa pé ìṣesí àná Muhammad sallallahu alayhi wa sallam náà ni pé irun rẹ̀ máa pọ̀, ó sì máa tọ́jú ẹ̀. Ó dẹ̀ jẹ́ kó yé wa pé man kana lahu sha'run falyukrim, ọgbẹ́ni tó bá nírun kó máa tọ́jú irun ẹ̀. A wá rí i pé nínú ìṣẹ̀mí ànábì Muhammad fúnra rẹ̀ sallallahu alayhi wa sallam, ànábì ò fárí kọjá ẹ̀kan nínú ìṣẹ̀mí ẹ̀. Ògbọ́ ànábì ò fárí nínú ìgbésí ayé ẹ̀ níjọ́ tóun fúnra rẹ̀ ti gbọ́n tó fi jáde láyé, illa marratan wahida, ẹ̀ẹ̀kan péré lànàbì fárí. Ẹ̀ẹ̀kan náà sì rèé fil Hajj ni, lásìkò Hajj. Gbogbo ntá nàbì lò láyé bíi kó sírun kírun rẹ̀ gùn, àbí ńgbà míì kó gé, kó sì ní gé tán, kì í máa, ànábì kì í máa fárí. Ó fárí lẹ́ẹ̀kan nínú sẹ̀mí ẹ̀, torí pé irun orí ọ̀ṣọ́ ni fún ẹ̀dá ènìyàn. Èyí tó sì dáa jù ní kó tọ́jú ẹ̀, kí irun yẹn dùn rí, kó sì dùn wò. Kò wá sí tọ́lọ́mbà kẹ́yàn, o lè tọ́jú wọn, o lè ṣe tẹ̀díhìn, o lè ṣe lọ́jọ́, ìbá máa kán ọ́ìlì, ìbá máa kán kinní kan, Islam ò takò. Tó fi wá já sí pé a rí i pé àwọn tí wọ́n wà nílànà àfa ọ̀pọ̀ wa la máa ń lérò pé haram ní pàpàtà bá rí ẹni pọ́pọ́ àwọn tí wọ́n ń rò pé súnà ń bẹ lọ́dọ̀ àwọn lónìí, wọ́n máa ń fárí ni. Bẹ́ẹ̀ kẹ̀rí orí fífá yẹn kò sínú ìlànà wa bí tí ń wò mọ́. Bó bá ń wẹ̀ fà, tó bá ń wẹ̀ fílẹ̀, kò sí láì fi ń bẹ̀. Ká sì fà kì í ṣe wọ̀. Àmọ́ ẹ̀ẹ̀kan lànàbì fárí, ẹ̀ẹ̀kan náà fil Hajj ni, nítorí pé muhallaqina ru'usakum wa muqassirin. Lẹ́yìn ẹ̀kan ní gbogbo ń tó láyé bí kí wọn ẹ̀gún gbà míì, bí kò gẹ̀ ń gbà míì, kò sí láì fi ń bẹ̀. A sì rí ọ̀pọ̀ àwọn sahaba al-kiramina, ẹ pọ̀pọ̀lọpọ̀ wọn náà irun wọn máa gùn tí wọ́n máa da irun wọn sí, gẹ́gẹ́ bí àfọwà Ibn Abi Shayba radiyallahu ta'ala anhu táwọn náà gbà wá, tí wọ́n ní haddathana Waki' an Hisham qala ra'aytu Ibn Umar wa Jabira. Ibn Umar àti Jabir àwọn rí wọn, likulli wahidin minhuma jumma, àwọn méjèèjì irun wọn máa gùn. Ìyẹn náà pé wọ́n máa ń nírun sórí tó pọ̀, ìyẹn ni pé irun wọn máa pọ̀. Ó wà níbẹ̀, ó wà ní Musannaf Ibn Abi Shayba. So tí yẹn bá lọ ka volume 5, so kọ́lọ́n kó ṣíjú àánú wò wá, kó ràn wá lọ́wọ́. Àwọn méjì nìyẹn nínú àwọn tí wọ́n jẹ́ sahaba al-kiram, jẹ́ pé wọ́n máa dá wọn sí tí wọ́n sì máa tọ́jú orun wọn. Bákan náà, tá a bá tún lọ sínú ẹgbàá àwọn míì tí wọ́n sọ pé haddathana Abu Usama an Hisham, wọ́n ní ra'aytu libna Umar jumma mafruda, jẹ́ pé irun Ibn Umar a máa dùn dé èjìká ẹ̀ méjèèjì báyìí, ibi tí wọ́n máa dá wọn sí kálímà. Bákan náà láti ọ̀dọ̀ àfọwà Ibn Abi Shayba yẹn náà, wọ́n tún gbà wá pé àfọwà kí n sọ fún wa pé Ishaq an Habira pé Abdullah bun Umar yẹn, so yasifu ala, wọ́n ní irun orí ẹ̀ báyìí, yasifu ala udhni, a máa débi etí ẹ̀ tí ó máa dàbò lẹ̀ báyìí. So àwọn sahaba al-kiram náà máa dá wọn sí, anabi náà sì máa dá léyìí tó ń túmọ̀ sí pé a lè pè ní sunna anabi. So káfárí kò sínú sunna anabi, àfinú Hajj nìkan lànàbì tí máa fárí. Gbogbo ọ̀rọ̀ yìí, Ubaid bun Umair àti bun Hal Anifiya, àwọn méjèèjì yẹn náà wọ́n máa dá wọn sí tí wọ́n sì máa gùn wọn. Afáwa Ahmad bin Hanbal radiyallahu ta'ala, kódà àwọn jẹ́ kó yé wa yìí pé àṣàyìtú ala 13 min ashabi nabi, wọn làwọn ó kà nínú àwọn sàhábà nabi tí wọ́n jẹ́ 13 sallallahu alayhi wa sallam, kana lahum sha'ru, kana lahum sha'ru, gbogbo wọn ni wọ́n ní irun lórí tí wọ́n yìí fárí wọn tí wọ́n dárun wọn sí. Fadhakara Aba Ubaida bin al-Jarrah, nínú àwọn tí wọ́n dárúkọ ní Ubaida ọmọ Jarrah wa Ammar bin Yasir, Ammar ọmọ Yasir lára àwọn ẹni rẹ̀ lójú ayé ànábì, lára àwọn tí wọ́n jẹ́ pé awàlíyá ilal Islam ni wọ́n, wal Hasan tí wọ́n jẹ́ ọmọ ọmọ ànábì tí ń jẹ́ ọmọ Fatima, wa kadhalika al-Husayn, àwọn eléyìí máa dáhùn sí ni, wọ́n yìí fa irun orí wọn. Wa qala Ahmadu aidan, afawa Ahmad bin Hanbal wọ́n tó sọ fún wa bákan náà, su'ila an tariqi ash-sha'r, wọ́n béèrè lọ́wọ́ wọn an tatwil ash-sha'r, pé ìjẹ́ èèyàn lè dáhùn sí. So àwọn náà sì dáhùn wípé yìí sí wọ́n ní tadabbartu marra fa idha huwa Am bida ashara rajula ashabi nabi, kódà àìmọye àwọn tó pọ̀ nínú àwọn sàhábà nabi al-kiram náà ni wọ́n máa ṣe kíni o, ni wọ́n máa dá wọn sí pé àwọn wòye bẹ́ẹ̀. Sòyẹn fi hàn yí pé àwọn sàhábà al-kiram eléyìí náà tó bá lọ wo tíra tá à ń pè ní Kitabul Wuquf wa Tarjil min al-Jami' al-Masail lil-Imam Ahmad, so Abubakar al-Khallal, so ọ̀rọ̀ yìí ń bẹ, ó ń bẹ ń bẹ tí o bá lọ wò. A kọ́ rí i pé kò kọ́kọ́ sí láìfi èyí irun èèyàn gùn, èyí tó láìfi ni kó má tọ́jú irun yẹn, kó má dùn rí, kó má ṣe wò, tàbí kó má yá, kó wá máa dàbí dàda, torí pé Ọlọ́run ò ṣe ń dàda, òun ló fẹ́ sọ̀rọ̀ rẹ̀ di dàda àtọwọ́dá, èyí wọn ò dá. Ṣé wàá ra àwọn àfa tí wọ́n fẹ́ dúró lórí gbá kan máa fárí ló dá àfa irun, àfa kì í máa gùn, èyí máa fa ni àdísù tí wọ́n gbẹ́sẹ̀ lé náà ni ọ̀rọ̀ Anabi sallam tó sọ fáwọn èèyàn nígbà tí wọ́n ń ṣe hajj wípé Allahumma irhamil mu'allaqin, Ọlọ́run ò bá mi ṣàánú àwọn tí wọ́n fárí. So bákan náà wọ́n ló sọ bẹ́ẹ̀ pé Allahumma irhamil, àwọn kan béèrè pé wal muqassirin, àtàwọn tí wọ́n gẹrun, ya Rasulallah, ó tún ní Allahumma irhamil muhallaqin, bá mi kẹ́ àwọn tí wọ́n fárí. Qalu wal muqassirina ya Rasulallah, bó délẹ̀ kẹta àwọn ni àwọn tí wọ́n gẹrun náà nǹkan ò ní wal muqassirin, àtàwọn tí wọ́n máa gẹrun. Wa qala laysu haddathani Nafi', pé Nafi' ló sọ fún wa pé rahimallahu al-muhallaqin marratan aw marratayn, eléyìí fil hajj, ní àsìkò hajj yẹn lànàbí sọ. Lẹ́yìn àsìkò hajj yẹn gbogbo sẹ̀mí ànábì ò tún fárí tó fi jáde láyé, ó fárí lẹ́ẹ̀kan nínú sẹ̀mí ẹ̀. So ilé tó túmọ̀ pé ọ̀rọ̀ yìí fúnra rẹ̀ náà kì í kọ́kọ́ ṣe àwáwí fẹ́ni kankan. Ọ̀rọ̀ náà ń bẹ́nu Sahih Bukhari, ó sì wà ní Sahih Muslim. Torí yẹn lẹ́lẹ́mí ọmọdé dání gbá olódò làfà yìí, aláìmọ̀kan làfà yìí, ẹ̀ máa wo ní ti ń sọ. Kó wá lè mọ̀ pé nínú òṣìṣẹ́ àná Muhammad sallallahu alaihi wasallam, àwọn kan bẹ tí wọ́n ń pè ní àwọn alkhawarij. So àwọn alkhawarij yìí wọ́n rí wọn sí ẹni tí ó da yẹrù, tí ó báyé jẹ́. So nígbà tá ànábì ń ròyìn wọn, ó ròyìn wọn pé simahum at-tahlik, ntẹ́ fi dá wọn mọ̀ náà orí fífá pẹ̀lú. So lára ìyẹn pé ànábì ròyìn wọn pẹ̀lú àwọn àròyìn tí kìí ṣe ìròyìn ẹyọ kan, pé àwọn tá à ń wí yìí o, àsìkò kan bọ̀ o tẹ́ padà bá wọn pàdé o. Sùkọ́lọ́n kó síjú àánú wa. Mo fẹ́ mú àdísù yẹn jáde. Àdísù eléyìí kìí kọ́kọ́ ṣe àwáwí. So kọ́lọ́n kó ṣàánú fún wa. So kọ́lọ́n kó ṣàánú. Nígbà tá ànábì ń ròyìn wọn, ó ròyìn wọn pé sufa'ahu al-ahlam. So kọ́lọ́n dákun má jà pẹ̀lú àwọn sufa'ahu al-ahlam tí ọ̀gá wa ń sọ fún wa tó fi ṣàlàyé fún wa. Ó sì pọ́n ní ahdathul asnan, ọjọ́ orí wọn ní kò ní tó nǹkan kan, kọ́lọ́n kó yà wá ń bẹ̀. Ẹ rí i pé ara àwọn àmì orí fífá lọ́dọ̀ Imam Maliki, àwọn tí ẹ gbà yí pé bídà ni, makuru ni, torí pé ànábì kì í parí. Sobi tá a ṣe mo ṣàfẹ́ parí ọ̀rọ̀ mi sí kó mọ́ gùn púpọ̀ ni pé kì í ṣe pé ìwọ ni kéèyàn fárí o, tó bá ń wẹ̀ lọ́ọ́ fárí, àmọ́ kì í ṣe súnà. Súnà ni bí yẹn bá fárí ni súnà, ó ní ládàá nǹkan kan, òun fẹ́ yé ni, òun tán rẹ̀ ni. Wàá gbọ́ àdìsù àná Muhammad sallallahu alayhi wa sallam, sọkọlọ́n kó ràn wá lọ́wọ́. Ó ní sayakhruj fi akhiri zaman, ó láwọn kan bá wàá dìde nígbẹ̀yìn ayé, qawmun, àwọn tá à ń sọ yìí ahadathul asnan, ọjọ́ orí wọn ò ní tó nǹkan kan, ọmọ kéékèèké ni wọn, sufa'ul ahlami, àmọ́ tá a bá léèyàn gọ̀ parí, wọn ní mọ bí wọ́n ti ń bá gbà sọ̀rọ̀, wọn ní wọn bí wọ́n ti ń fún àgbà lésì, wọn ní ní tẹríba, wọn ní dá nǹkan kan mọ̀, wọn ní rẹ́ nìkan ságbàlagbà. Àwọn nìkan lọ̀rọ̀ Ọlọ́run mọ̀ yé lọ́dọ̀ àwọn nìkan ni wọ́n wà lójú ọ̀nà. Ó wá láwọn tá à ń wí yóò yaquluna min khayri qawlil bariyya, wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ tó já sí pé ọ̀rọ̀ ànábì ni. Wọ́n ní qala Rasulullah, qala Rasulullah, wa fi riwaya sallallahu alaihi wasallam, wa fil hadith, ǹtẹ́ ẹ̀ máa gbọ́ lẹ́nu wọn. Ànábì wa ni yaqra'una al-Qur'an, Qur'an ò ní jọ wọn lójú o. Yẹn ni pé wọ́n máa sọ yaquluna min khayri qawli al-bariyya, ọ̀rọ̀ ànábì tó jẹ́ ànábì ẹni rí lẹ́ẹ̀ma gbọ́ lẹ́nu wọn, ẹ̀ ní máa sábà gbọ́ Qur'an.
Torí Kùránì ò ní jọ wọn lójú, ọ̀rọ̀ Ànábì nìkan ni wọ́n mọ̀ sọ. Ó wá láwọn tá à ń sọ yìí, yaqra'una al-Qur'an, wọ́n máa ka Kùránì lóòótọ́, àmọ́ la yujawisu hanajirahum, kò ní kọjá èjìká wọn bí tí wọ́n ti ń ka yẹn náà, kò ní gòkè dọ́dọ̀ Ọlọ́run, torí pé wọn níjọ lójú wọn nígbàgbọ́ náà. Àwọn tá à ń sọ yìí, ó ní yamurukuna mina din kama yamuruku saham mina ramiya, wọ́n máa jáde kó nú ẹ̀sìn báyìí bí ìgbà tí èèyàn bá ta ọfà, tọ́fà ń jáde kó nú ẹ̀. Ìṣesí wọn ò ní jọ tọ́lọ́hun, kò ní lọ bọ́lọ̀ tí ń fẹ́, bí ìgbà tí wọ́n gbé nǹkan míì dé ni. So ó ròyìn wọn bẹ́ẹ̀ níbì kan, ó fún wọn láwọn àròyìn míì náà o, sọ pé lára ń tẹ́ máa fi mọ̀ wọn ni pé mọ̀ká irùngbọ̀n wọn ó ní yóò máa gùn. So ó láwọn ní irùngbọ̀n wọn gùn, ó ní ṣòkòtò wọn yóò máa sọfẹ́. Ní ìrọ̀pọ̀ gbọ́n tí mò ń sọ yìí, ó ní ṣòkòtò wọn ó máa sọfẹ́, irùngbọ̀n wa pọ̀, wọn ní mo bá ti ń bá yàn sọ̀rọ̀. Ó wá ròyìn wọn pé simahum at-tahlik, lára àmì tẹ́ máa fi dá wọn mọ̀ náà nìkan máa fárí. Wọn ní lẹ́kọ̀ọ́ bá ti máa gbà sọ̀rọ̀, wọn ní lẹ́kọ̀ọ́ ilé, wọn ní lẹ́kọ̀ọ́ àdúgbò, wọn ní lẹ́kọ̀ọ́ àwùjọ, wọn ní lẹ́kọ̀ọ́ sọ́dọ̀ àwọn olórí ẹ̀sìn. Tẹ̀já sí pé ẹ máa rí wọn. Ahdasul asnan, ọjọ́ orí wọn ò ní tó nǹkan kan. Sufa'ul ahlam, àwọn ni wọ́n gọ̀ jù láyé, kò sẹ́kọ̀ọ́ lára wọn. Àlámà wọn náà ní wípé kathiru luha, irùngbọ̀n wọn pọ̀. Ó gbọ́, yukthiruna luha, wọ́n máa dárùn gbọ̀n sí tí ó máa pọ̀. Wa yuqassiruna as-siyaba aw ath-thawb aw as-sarawil, ṣòkòtò wọn báyìí wọ́n máa gé nísàlẹ̀ ni. Wọ́n ní simahum at-tahlik, tẹ́ bá sì fẹ́ dá wọn mọ̀, wọ́n máa fari ní orí fífa yìí ṣe súnà ànábì. Ànábì fari lẹ́ẹ̀kan nínú sẹ̀mí ẹ̀, nínú ajé ní gbogbo tó lò láyé yìí máa gẹrun ni tàbí kó dárun sí. Ló fi ń jásí pé tẹ̀díhì nínú Islam, kéèyàn túnun ṣe, kó ṣe lọ́jọ́, kó tìrìtẹ̀, Islam faramọ́, ó sì fọwọ́ sí. Àfáà mi tó béèrè ìbéèrè yìí, jazakumullahu khair, ìbéèrè tẹ́ béèrè náà ni mo dá yín lóhùn yìí o. Kéèyàn dáhùn sí nínú Islam kó tọ́jú ẹ̀, ó dáa ju kéèyàn máa fari lọ. Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illallah. Fọkùnrin ni o, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.